Irú àwọn wo gan ni wọ́n máa ń bí nínú oṣù May? Àwọn kí ni ọ̀nà wọn lè gbà fi kíyèsára? Then báwo ni wọ́n ṣe lè rí ọlá àtògo wọn lò?
Oṣù May dáa púpọ̀, oṣù tó dáa ni. Oṣù tó dáa ni May. Ṣùgbọ́n ọmọ tó bá bí May ò gbọ́dọ̀ jà fógún. Bó bá jà sógún, ẹ̀mí ẹ̀ lè sọnù tàbí káìsàn ṣẹlẹ̀ sí i. Ọmọ tí ó bá bí May, nǹkan tó ń dà wọ́n láàmú tí ò ń jẹ́ kí wọ́n ṣàṣeyọrí ni pé wọ́n máa ń ní owó ogún. Bó jẹ́ ọkùnrin ni, wọ́n á lógún níbi iṣẹ́, ogún ibi iṣẹ́, ogún ibi ilé. Bó jẹ́ obìnrin, orogún ilé, orogún ni lẹ́ni ìwà tán bá wà. Bọ́n ń tajà níbì kan, tó bá dọ̀la, ẹlòmíì máa wá bá wọn ṣe orogún kó tún máa tajà yẹn. So wọ́n gbọ́dọ̀ máa fìjà orogún máa bú àwọn tó máa máa bá wọn ṣe competition. Tó bá ti ń fi ń bú, gbogbo nǹkan tó ń ṣe, wọ́n á ṣàṣeyọrí ẹ̀. So ti àwọn ọmọ May, wọ́n dáa fún bricklayer, nurse, doctor, oníṣòwò, kataṣọ, kata gbogbo ẹ̀. Obìnrin May ni pé wọn kì í rí choice wọn fẹ́ nú ọkùnrin. Ọkùnrin máa ń disappoint wọn. Lẹ́yìn náà, ọmọ tá a bá bí ní May tí ò bá múra dáadáa, tó bá dá nìkan fọkọ, tí ò bá múra, ó máa lówó ogún. Ọkọ máa tún fẹ́ ìyàwó mi, owó ogún ni problem wọn. Àfi tó bá fẹ́ ẹni tó jẹ́ pé ó ti bímọ tẹ́lẹ̀. Obìnrin May ló fi lè ní ìfọ̀kànbalẹ̀. Ọmọ May tó ti yé sìn, ibi bó ṣe rí ni ló máa fi ní ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n ogun yẹn ló jẹ́ problem fún wọn.
Orogún.
Orogún. Ìbáàjọkùnrin ẹ ní gbogbo nǹkan tó bá ń ṣe, wọ́n máa ń lórogún mẹ́.
Gbogbo bí wọ́n bá ti wà báyìí,
Orogún wò.
Orogún òwò ni bẹ́ẹ̀ ni orogún ilé ọkọ, bójú ọkùnrin náà, ogún níbi iṣẹ́.
ọ̀tá máa dìde sí wọn. Bó ń kọ́sẹ́ á pàdé ogun bẹ̀.
Tó bá ti bẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ máa fi ogun orogún yẹn máa bú káwọn má pàdé orogún. Ẹni tó bá lè ṣe inú wọn ló máa wà successfully.
Ìyẹn ọmọ May.
Ọmọ May. So obìnrin wọn, wọn kì í gba advice. Bẹ́ẹ̀ làwọn ọmọbìnrin náà, wọn àwọn ọkùnrin jú May, wọn kì í gba advice. Tinú mi máa ṣe, ó máa kán mọ́. Tí wọ́n bá dẹ̀ bínú, kílẹ̀ tó ṣú, wọ́n máa ti ó ti tán kúrò nínú wọn. Ìbínú wọn kì í pẹ́, wọn ya oró. Ẹ wọn ya oró dáadáa, wọn ya oró. Ṣó ti yé sìn gbogbo orogún? Eléyìí tó bá dẹ̀ jẹ́ obìnrin inú wọn, tí ó bá jẹ́ bóyá ìyá ẹ̀ kọ̀kọ̀, tí ò bá gbàdúrà, tàbí ìyá ẹ̀ ò rí ilé ọkọ gbé, ogun tó jà ìyá ẹ̀ ló tún máa jà. Bẹ́ẹ̀ lọkùnrin wọn náà, tó bá jẹ́ pé bàbá ẹ̀ fẹ́yàwó kiri, tí ò bá múra kó gbàdúrà sí, bí nǹkan yẹn ṣe máa ṣẹlẹ̀ sí nìyẹn. Ogun tó jà bàbá náà ló máa já ọmọ. So gbogbo nǹkan yẹn, wọ́n gbọ́dọ̀ máa gbàdúrà lé lórí. Wọ́n ní star tó dáa, kò sí nǹkan tó máa dáwọ́ lé tí ò ní dáa. Wọ́n lè ṣe, but owó ogún yẹn ní problem wọn. Lẹ́yìn náà, kó má jà sógún, wọn ò gbọ́dọ̀ jà sí property. Àkóbá ló jẹ́ fún wọn. Tó ti yé sìn, wọn ò gbọ́dọ̀ jà sí property. Wọn ò dẹ̀ fi bẹ́ẹ̀, obìnrin wọn náà fi bẹ́ẹ̀ kúndùn pé kó máa bá òun sùn lọ títí. Ọkọ tó máa fẹ́ wọn máa jẹ́ ọkọ tí ò ní jẹ́ oníṣìnà, bá mi sùn lénìí, bá mi sùn lọ́la. Wọn ò fi bẹ́ẹ̀ ká máa dóko kán flirt, wọn ò fi bẹ́ẹ̀. Àfi eléyìí tán bá fi ṣe, táyé bá fi ṣe o.
Ṣé wọ́n máa fi ń ṣèyàn ni?
Àwọn fi ń ṣe yẹn. So àfi yẹn. So bí ọ̀rọ̀ wọn ṣe rí nìyẹn. Wọ́n wà ẹlẹ́dàá wọn dáa púpọ̀, á dá wọn dáadáa.
Ìyẹn May.
May, á dá wọn, gbogbo nǹkan la dá mọ́ wọn dáadáa.
Obìnrin àtọkùnrin.
Ẹ̀ tóbìnrin àtọkùnrin wọn.
Tí wọ́n ní colour kan tán lè lò?
Ẹ bí light green, wọ́n lè lo blue nínú aṣọ. So.
Oúnjẹ ńkọ́? Irú àwọn oúnjẹ wọn náà lè ṣọ́ra fún?
Nǹkan tó lè ṣọ́ra fún, wọ́n lè ṣọ́ra fún bí irú òróró náà.
Téèyàn bá bí Téèyàn bá bí ọmọ tó jẹ́
Bí ẹ̀pà. Bí nǹkan tó bá dùn tó lè cause jẹ̀dí fún wọn. Torí jẹ̀dí máa ń fà tó jẹ́ pé àtètè take ni wọn. Ó máa ń wọ́n bá jẹ̀jẹ̀kújẹ, ó lè fa aràn tí ò ní máa fà kómi máa jábọ́ lára wọn.
Tó ti yé sìn, wọ́n dẹ̀ máa gbọ́dọ̀ máa ṣọ́ra fún ìjà tó bá wà ní oyún, kí oyún má máa ṣe kíni, kó má máa jábọ́ lára wọn. So bí.
Téèyàn bá bí ọmọ tó jẹ́ May ni pé, "Ah, ọmọ mi yóò May lọmọ mi yóò," èyí tó jẹ́ obìnrin, báwo mo ṣe lè tọ́jú ẹ̀? Èyí tó jẹ́ ọkùnrin, báwo la ṣe lè tọ́jú ẹ̀?
Ẹ ogun orogún ni. Ogun ogun bẹ́ẹ̀ ni Àti ogun àwọn ẹlẹ́mìí òkùnkùn, ogun gbó tán, ogun tó wọ́n máa jà fún nìyẹn á ti bẹ̀rẹ̀ pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe yìí, bí iṣẹ́ tí màá ṣe o, tí n bá dàgbà, kí n má ro orogún kan bẹ́ẹ̀.
Ká ti máa fi gún fún láti kékeré.
Bó jẹ́ ilé ọkọ mo wà, kí n má ro orogún kan bẹ́ẹ̀. Àwọn alá tó lè jẹ́ bí orogún orogún. So bó ṣe rí nìyẹn. So ogun yẹn nìyẹn. Kò síbi tí wọ́n dé ta wọ́n ṣe nǹkan wọn á rógun orogún níbi iṣẹ́ wọn á lẹ́ni tó máa gbógun tì wọ́n láì ṣẹ̀.
Ǹjẹ́ May méjì wá lè fẹ́ra wọn?
Ẹ́ẹ́, wọ́n lè fẹ́ra wọn, wọ́n lè fẹ́ra wọn.
Àwọn ọjọ́ wo ló dáa fún wọn nínú ọ̀sẹ̀? Ọjọ́ wo ló dáa fún?
Tó jẹ́ ọjọ́ lucky day wọn.
Fún lucky day wọn fún
Ẹ́ẹ́, lucky day wọn Wednesday ni.
Irú àyájọ́ ọjọ́ òní báyìí.
Lucky day wọn Wednesday ni.
Ọjọ́ ìdàkejì wọn kọ́ tẹ́ gbọ́dọ̀ ṣọ́ra fún?
Hmm?
Ọjọ́ ìdàkejì ńkọ́ tẹ́ gbọ́dọ̀ ṣọ́ra fún?
Ẹ ọjọ́ bí Saturday, wọ́n bá fẹ́ dá lé nǹkan, Wednesday. Ọ̀rú Saturday wọn gbọ́dọ̀ kò dáa fún wọn. So wọ́n bá tẹ̀lé fẹ́ dá lé nǹkan náà bí Wednesday, Thursday náà wọ́n lè dá lé nǹkan ní Thursday. So Wednesday lọ́jọ́ ọjọ́ ògo wọn. Wọn ò ní problem tí wọ́n ní nìyẹn, àti dá wọn dáadáa. Oríṣi kó
Àtakò nìkan ni ìṣòro tán ní.
Bẹ́ẹ̀ ni, kan rówó ogún kan wà níbi kan, kánìkan ṣàyẹ̀dẹ́ máa ṣe ogún pẹ̀lú wọn, kó bẹ̀ sí máa bá wọn hẹn tó ti yé sí. So ibẹ̀ yẹn lógún máa ti ń dìde sí wọn. So wọn ò gbọ́dọ̀ jà sógún. So bí June ṣe rí nìyẹn, star wọn dáa púpọ̀. Àwọn ìkìlọ̀ wọn yẹn ni díẹ̀ náà nínú máa ṣọ́ra fún àwọn ohun.
Wọ́n ṣọ́ra fún.
So bó ṣe rí nìyẹn. So ọkọ nínú obìnrin nínú wọn gbọ́dọ̀, tó o bá múra, tó bá jẹ́ pé ọkọ tí ìfẹ́yàwó tó bá fẹ́, tó o bá múra, ọkọ afẹ́yàwó lé lórí.
Ṣé wọ́n máa ń pẹ́ láyé?
Ẹ wọ́n máa ń lẹ́mìí gígùn, wọ́n máa ń lẹ́mìí gígùn, wọ́n máa ń dàgbà. So bí ìràwọ̀ wọn ṣe rí, wọ́n máa ń dàgbà, star wọn dáa púpọ̀. So wọ́n rí obìnrin wọn sábà rí choice wọn fẹ́ ọkọ tó bá wù wọ́n pé à báyìí ni o, wọ́n fi bẹ́ẹ̀. Obìnrin wọn máa ń pẹ́ kí obìnrin tó má lè inú wọn fà á, wọ́n ń fà á. Most of me ló máa ń rí ilé ọkọ, wọ́n máa ń jẹ́ mo dágbé ló pọ̀ jù nínú wọn.
Ìyá ń dágbé.
Ìyá ń dágbé.
Ìyá dágbé ló pọ̀ jù. Bàbá ṣe wáyé.
Ọjọ́ ọkùnrin náà wọ́n ní níyàwó ní.
Ẹ́ ìyàwó máa ń adéyàwó ń tiẹ̀.
Ọkùnrin wọn Ọkùnrin wọn máa níyàwó.
Àwọn obìnrin á máa rí.
Obìnrin wọn ló máa ń ya ìyá ń dágbé.
Ọmọ ìyá dágbé ló pọ̀ jù fún wọn. Bọ́n forí ṣe fọ́kọ, bọ́n forí ṣe fún gbogbo wọn yẹn, kò lè tọkọ lọ́rùn. Àfi tí wọ́n bá wọ́n máa ń separate ní ẹ̀dà kan bí méjì, wọ́n bí ẹyọ kan mẹ́ta, wọ́n da ìyá gbé dágbé, èmi lè tún lọ fọ́kọ mi. So wọ́n sábà ń da ìyá gbé dágbé. Bọ̀ tí wọ́n bá ti tó ẹrù wọn láti lẹ̀ wá, wọ́n ti lo àwọn àdúrà tí wọ́n ń lò, wọn ò ní da ìyá gbé báwọn ìyá látijọ́. Gbogbo kinní wọ̀nyí náà ti máa ṣe láti lẹ̀ wá. Làwọn ìyá wa tí wọ́n bá bí ńgbà yẹn lọ́n fi ń dàgbà nílé ọkọ. But wọ́n lu àwọn nǹkan ìyàwó àwọn ìyá látijọ́ òjò owó ẹgbẹ́ ìyàwó wa, ẹgbẹ́ wa náà nìyẹn. Àwọn ọmọ òsìn ló sọ pé àwọn fẹ́ rí ìyàwó. Ìmíì tún fẹ́ ìyàwó fọ́kọ ẹ̀ ní láyé àtijọ́.
Láyé ìjọ́un.
So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun sà.